Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá tó sí tọ́lù o. Tọ́lù tọ́lù.
Ẹ já wa kí yín káàbọ̀ wípé People's Opinion talẹ́ yìí àtún ti gbede gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ti mọ̀ pé tó bá ti ń di ní ọwọ́ àṣálẹ́ báyìí, ètò yẹn náà ló jẹ́ ètò tá a máa ń ṣe kàn yín. Ìdí abájọ tá a tó ṣe máa play gbogbo àwọn voice note yẹn gẹ́gẹ́ bá a ṣe máa ń play ẹ̀ ni pé a ti sọ fún yín pé gbogbo àwọn ètò tá a bá mú wá fún yín, nígbà tí oníkálukú bá gbọ́, a máa fẹ́ gbọ́ kí ni nǹkan tí ẹ̀yin náà lérò sí àwọn nǹkan tí a ti bá yín sọ so far. Ẹ̀yin náà tún lè rò pé òkè o, bóyá láfítà tá a ti kúrò lórí phone program, bóyá tó láwọn nǹkan míì tó jẹ́ pé ó tó wá sí yín lọ́kàn tẹ̀lé wá rò pé ó yẹ ká tó jọ sọ nǹkan yẹn náà ni ṣẹ̀mọ̀. Instead kí ẹ̀yin rò pé àjẹ́ kí n pe Quadri Hamzat, ẹ̀yin kúkú rò pé ẹ̀yẹ kan drop voice note so that kò ní jẹ́ pé ẹ ṣe ètò máa pè wá bóyá a lè má gbé. But tẹ́ bá ti drop voice note yẹn, ó ti parí. Definitely a máa play, a máa play, a máa play. So a tún ti wá gbede gẹ́gẹ́ bí ìṣe wa nìyẹn. A tún ti gbede gẹ́gẹ́ bí ìṣe wa. Àwọn yẹn ti drop voice note tó pọ̀ gan, so a máa mú wá fún ilé ẹ̀kọ́ kan sìn. But ẹ má gbàgbé ṣá wípé iléeṣẹ́ OEA wọ́n sì wà ń bẹ̀ o, tí wọ́n ní ká kí i pẹ́ kú ìtẹnu ẹ̀dẹ̀kú bí àwẹ̀ ṣe ń lọ àdẹ̀kú lágbára Ọlọ́run, ojú òní tì í, nǹkan kan ò ní ṣàlàáfíà yìí. Ní tí wọ́n wá ní ká sọ fún yín láti iléeṣẹ́ OEA ni pé atẹni tó ń gbàwẹ̀, àtẹni tí ò gbàwẹ̀, wọ́n ní ká sọ fún yín pé nǹkan kan ò ní ṣàlàáfíà yìí o. Wọ́n dẹ̀ ní ká sọ fún yín débi wípé gbogbo nǹkan tó bá ti wá ń ṣe yín nínú ara yín, wọ́n ní kẹ́ ẹ pé àwọn, ẹ ṣàlàyé, ṣé inú ara gangan ni àrùn tàbá àìsàn ti yọ yín lẹ́nu ni, àbí inú egungun, ṣé ojú ni, àbí gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ìlera bí àwọn diabetes, ìtọ̀ ṣúgà, bí high blood pressure àti gbogbo nǹkan tẹ́ bá mọ̀. Ẹ̀yẹ ṣáà check ara yín, ẹ wo body system yín, ẹ wò pé kí ló ń dà yín láàmú, kí nìkan tó ń disturb yín nínú ara yín. Tẹ́ bá ti rí pé nǹkan báyìí ṣe yín, kí nìyẹn ò lọ bó ṣe yẹ kó lọ, ẹ̀yẹ kan pé wọ́n nílé iṣẹ́ OEA kẹ́ẹ̀dẹ̀ sọ fún ọ pé nǹkan báyìí báyìí ló ń ṣe yín o. Ojú ẹsẹ̀ náà máa fún lóògùn eléyìí tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ polówó wọn náà kó tó di pé a máa tẹ̀síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọn lógún. Ẹ gba fóònù nọ́mbà tẹ́ máa fi pe ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA. Ẹ̀yin náà bá wọn sọ̀rọ̀ kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat. Anything tó bá ti ń ṣe yín, wọ́n ti ní àwọn product tí wọ́n máa ta fún yín tẹ́ máa lò tó dẹ̀ máa bá yín mú kúrò ńbẹ̀. +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn. Now, ẹ wá jẹ́ ká gbéra tán, ká tẹ̀ wájú, ká dẹ̀ ra máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ lórí People's Opinion fún talẹ́ yìí.
Ká lọ gbọ́ àwọn èrò ọkàn tí àwọn èèyàn ti fi sílẹ̀ fún wa. Ká lọ gbọ́ àwọn èrò ọkàn táwọn èèyàn ti jẹ́ ká mọ̀ bó ṣe rí àtàwọn nǹkan tí wọ́n rò lórí gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ láti apá bíbá.
Kálẹ̀ Aláàjì, kó àtàrà kó àbàjẹ́ ni. Ẹ jọ, mo ṣàkíyèsí kan, Mr. Tosin, mi ò gbúrò wọn rárá, àgbúrò wọn lórí ear. Ẹ bá wa check on him. Ọlọ́run aṣọ wọn, ìṣọ́ Ọlọ́run ò ní ká lórí àwa náà. It's just an observation. Èmi sórí Yomi Babátúndé, ìjọba mi sọ, anybody tó bá wá rajà, kò sójú àánú. Bẹ́ẹ̀ ni, kódà bó ṣẹ̀yìn lẹ rà nínú ilé, ẹ fowó sí i. That is how to make business grow. Tọrọkọ́bọ̀ lówó fi ń jọ. Ọlọ́run á jẹ́ kí business yẹn kó grow, kò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Mo kàn ní kí n chip yẹn yín fún wọn náà ni. Ẹ bá mi kí wọn kó yànjú. Ṣé wá rí ọ̀rọ̀ justice for Mohbad yìí? Ó ní ọ̀rọ̀ kan tá a máa ń sábà sọ ní agboolé wa yìí, tó máa ní ẹ tó bá rán Wùnmí lẹ́wọ̀n, tí Wùnmí bá tó bá dájú, tó bá dẹ́wọ̀n fún Wùnmí, ìyá Mohbad náà máa tẹ̀lé, Bọ́sẹ̀ máa tẹ̀lé. Ah, understatement ni o. Ohun tó wà nílẹ̀ yìí, ẹ̀mí ni o. So mi expect kò jẹ́ ẹ̀wọ̀n 25 years àbẹ̀wọ̀n gbére. Irọ́ la bá ń bẹ̀ Nàìjíríà. Wọ́n á package ẹ̀ jáde, wọ́n á package ẹ̀ jáde. Something similar tó ṣẹlẹ̀ 2017 wọ 2019, Biliaminu Bello àti ìyàwó ẹ̀ Maryam Sanda. Ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀ ní lady yẹn ti gún ọkọ ẹ̀. Wọ́n fìdí ìdájọ́ òdodo múlẹ̀ ni wọ́n sentence ẹ̀ to death by hanging. Ohun tó ń jẹ́ ìdájọ́ òdodo ni ẹni tó bá pààyàn kí wọ́n pa á ni. Ilẹ̀ Yorùbá náà ni mo ti rí pé gbogbo nǹkan la máa ń ṣe ní yọ̀bọ̀kẹ́, and that is why táwùjọ yẹn ṣe rí bó ṣe rí. Bẹ́ẹ̀ ni, tí ìdájọ́ tí wọ́n bá fìdí ẹ̀sùn tí gbogbo wa tá à ń allege Wùnmí fún pé ikú wo ló pọkọ ẹ̀, tó bá jẹ́ wípé ó dá lórí pé ó lọ́wọ́ nínú ikú ọkọ ẹ̀, ẹ̀mí ló gbà ọ́. Ẹni tó bá gbẹ̀mí kan gbẹ̀mí ẹ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ fún pé ọmọkùnrin ló bí. Gbogbo ibi tó ń kọ́rọ̀ Wùnmí já sí, tí wọn ò bá serve judgement tó dá lórí ẹ̀, ọmọkùnrin ló gbé dání yẹn. Àfàìmọ̀ tí ó bá jẹ́ pé ọmọ yẹn ni ó padà gbẹ̀mí ẹ̀, torí gbogbo àlámọ̀rí ọmọ yẹn tó bá ń rí lórí íńtánẹ́ẹ̀tì, inú ẹ̀ ò ní dùn sí yẹ. Bẹ́ẹ̀ ni, inú ẹ̀ ò ní dùn sí. Gbogbo àwọn tó ń fọwọ́ bo ìdájọ́ òdodo, irú ikú tó pa Mohbad, Ọlọ́run á rán sínú ilé ohun tiwọn náà. Gbogbo àwọn tó ṣe, tí wọ́n mọ̀ nípa ẹ̀, tí wọ́n fọwọ́ bò ó. Ẹ má jẹ́ ká bẹ Spending láti sòdodo, kó má sọ, kó má sòdodo. Spending, tó bá jẹ́ pé nítòótọ́ mùsùlùmí ni ẹ́ tó ń gbààwẹ̀, ọmọ 23 years ń ṣọmọdé o, bẹ̀rù Ọlọ́run. Tó bá jẹ́ pé tòótọ́ ló ń gbààwẹ̀, ló dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, má jẹ́ kéèyàn kankan victimize ẹ̀, má jẹ́ kí wọ́n èèyàn kankan kán dákùkù lajà mọ́ ẹ. Fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ohun tó wà lẹ́yìn. Àwọn ohun gbogbo tó bá yẹ kán provide, they will do the needful, security and whatever. Wọn á ti sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n á dẹ̀ ṣe. Kó wá fi òkú kó filẹ̀ fọlọ́run tákù láhà. Bẹ́ẹ̀ ni, fìbẹ̀rù Ọlọ́run ṣe, torí gbà tí ọmọ yìí wà láyé, ó wúlò fún ẹ. Many people fail ẹnu ayé, àwọn ìyá ẹ̀ especially, ó fail ẹ̀ nígbà tó kú tán. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé ó wà ní kápá tiẹ̀, kò ṣe.
Then Alhaji, ṣé wọn lè arrest Nigerian police ni? Mi mọ̀, I'm just thinking loud. Torí wọ́n fail bàbá ọmọ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ case, àwọn náà dẹ̀ drag wá débi tá a dé náà. Wọ́n á ní bóyá wọn sanwó fún wọn tó wọn ṣe kinní kan ni wọ́n ṣe ń ṣe bọ́n ṣe ń ṣe. Nigeria police fails everybody. Wọ́n wá ní police is your friend. Are they really our friends? Kò sí, kò wọ́pọ̀ ní Nàìjíríà lẹ́ni tó ń gba owó tó yẹ kó gbà, as long as you are a salary earner. Kò wọ́pọ̀, but èèyàn á fi ìbẹ̀rù Ọlọ́run, torí bó kúrò náà, ibi tó fẹ́ lọ, kí ló mọ̀ tó ń lọ bá ń bẹ̀? Kán fìbẹ̀rù Ọlọ́run ṣe. Gbogbo àwọn tó bá yẹ kó sọ̀rọ̀, a máa bẹ lọ́hùn fún wọn ni, kán má bẹ anybody. A sọ̀rọ̀, a sọ̀rọ̀, a sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. Ìdájọ́ Ọlọ́run òdodo ni, torí ẹni tó bá ti gbẹ̀mí èèyàn tí ẹ̀jẹ̀ ta sílẹ̀, ẹ̀jẹ̀ yẹn ó máa máa tẹ̀lé ẹni yẹn títí títí tí tó máa fi serve judgement. I think if they know this, they know peace. Justice for Mohbad.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Hello, Alhaji. Salaam alaikum. Ẹyẹ ẹyẹ kejì. Mo fẹ́ ẹ bá mi add kíní sí people's opinion lálẹ́ yìí. A kú ètò, a kú gbogbo ìgbìyànjú, àárí justice. Gbogbo justice táwọn ó ti ń súnmọ́, ó ti ń súnmọ́, kó máa dé, ó máa dé bá wa very soon. Mo kí Mr. Oríyọmí, mo kí engineer, mo kí grandma, mo kí màmá Èkìtì, mo kí gbogbo àwọn ìyá mi, mo kí gbogbo àwọn bàbá mi, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi. Family wa yìí, a máa get ẹ̀. So dàńṣíkì tọ̀dọ̀ tèmi, kẹ́ bá mi ọ̀gá, màá send list sí ẹnjìníà sí ní kí n wá sí Ghana. Mo gbọ́ nǹkan sọ̀rọ̀ tàbá ti fẹ́ wá sí Ghana, dàńṣíkì tẹ wọ̀ tẹ fi ń jó yẹn, ẹ̀hẹ́n, ẹ bá mi ṣe tọ̀dọ̀ tèmi náà. Ẹ tẹ bá ti bá mi ṣe tọ̀dọ̀ tèmi, máa send measurement sí, ẹ̀hẹ́n, màá wá sí Ghana, màá wá yọjú sí yín. Ẹ bá mi play comment mi, voice note yìí ní people's opinion dé ni. Ẹ ṣe gan, ẹ fi Wùnmí lẹ̀ o. Wùnmí, option kan tó kù tó ní òun nìkan tí mo ti sọ fún jáde, kò apologize, kò dẹ̀ sọ nǹkan tó mọ̀, kó ní kálukú máa lọ nílọ títí. Àìmá jáde láti sọ nǹkan tó mọ̀, ìyà ló wà ń bẹ, ìyà gidi ló wà ń bẹ. Kàrímọ́ tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ náà, ẹ jẹ́ kí mo mọ̀ pé ẹ kí ẹ kàn máa ṣe bí ẹ máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà. Ṣé èpè lọ́ fi bí yín, èpè lọ́ fi tọ́ yín, àbí ṣèbí tó bá káti wá sọ pé wọ́n fi èpè tọ́ yín tó fi bí yín tẹ́ fi èèyàn máa ń tún ẹ̀ change náà? Kí ló tẹ̀ change ara yín? Option tó wà fún yín, ẹ yéé ṣe àṣà àṣà wèrè tẹ́ ń ṣe yẹn, ìyàlẹ́ máa bá ń bẹ̀ o. Àbọ̀ ọ́nẹ́ àbọ̀rọ̀ ló máa ń sọ fún ọmọlúwàbí. Tó bá ń sọ̀rọ̀ fún yàn ké létí, tó bá létí kó gbọ́. But the thing is that èèyàn tí ò bá ní gbọ́ kò ní gbọ́. Tó bá máa jìyà, àfi tíyà yẹn bá jẹ́ nìkan rí àpò. But èmi wish kẹ́ gbọ́ advice kan tí mo ní fún yín yẹn. Mo kí gbogbo QH family. Alhaji, ẹ kú ètò. Gbogbo rest of family wa, Mr. Oríyomi, a kú oríire. Ìyàwó wa, Ẹ má ta credit o. Tó bá jẹ́ èmi àbúrò èmi yìí gangan ni mo wá tí mo wá fẹ́ wá béèrè credit, ẹ má ta credit fún mi. So business yẹn ó máa di multiple mọ́ wa lọ́wọ́. Kò ṣe pé ó máa di gbà, ó máa di billions. Nǹkan tó máa di nìyẹn, inshallah. Mo kí gbogbo family wa o. Mo dúpẹ́ o. Alhaji, ẹ bá mi play nǹkan tí mo send yìí ní people's opinion, inshallah. A kú àwẹ̀ tá à ń gbà, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀, inshallah. Justice for Mohbad. Love for the whole QH family.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello Alhaji, ẹ kú iṣẹ́ o, ẹ kú sinmi àná o, ẹ kú ọdún àjíǹde o. Ohun rere gbogbo tó ti dòkú nínú ayé wa, Jésù Kristi ọmọ Ọlọ́run á jí dìde o. As per today is April Fool, gẹ́gẹ́ bí bá a ṣe bá èmi náà wá pè ní April full of blessing, full of favour, full of success and full of greater height in Jesus' mighty name. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad, màá sọ̀rọ̀ mi pápápá kí n má kọjá àkókò. Ìyá Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹrù rírù ni o. Èmi náà rí rí nínú ọjà Ọ̀tà, ibi tá ti ń gbèrú mi tí ẹ mọ̀ pé àdúrà ló ń gbèrú yẹn. Mohbad ò lè wà láyé kó má rẹ ṣerù kiri láàrin ọjà. Ìyá Mohbad ṣe bẹ̀rẹ̀ ìyá ẹ̀ lójú pálí ni ó ṣe ẹ̀hún, kò tí ì mọ̀ nǹkan tó bọ́ sọnù lọ́wọ́ òun, kò tí ì mọ̀ o, kò tí ì mọ̀. Ó di ọjọ́ alẹ́ kọ́nà umbrella kó tó mọ̀ wípé ẹrù lòún dì lọ́wọ́ láàárọ̀. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Bukky Jesse bínú sí i nínú show ẹ̀kan tó ṣe lánàá pé ó lọ grant àwọn interviews kan ní wrong side tó jẹ́ pé wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ ni. Ó bínú sí pé ó stop ẹ̀. Lóòótọ́ lóòótọ́, kí ló ń bá kiri? Kí ni bàbá yẹn ń bá kiri? Earring tán rí létí ẹ̀ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ photo shoot, because side ibi tó ti lọ grant interview, àárín ọ̀tá ló ti lọ ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún, kò ń ṣe àsìkò tó kò ń ṣe àsìkò gàràgàrà lélẹ̀. Òótọ́ ló ń gbàdúrà, àdúrà yẹn ni kó bójútó. Ọ̀rọ̀ káàkiri káàkiri láti lọ mọ́ rojọ́ kiri, Ọlọ́run ni kó mọ́ rojọ́ ẹ̀ sí lásìkò yìí. Èmi sì lórí ọ̀rọ̀ ẹ̀ ni pé tó bá ṣeé ṣe, àwọn aṣọ Mohbad tí bóyá Mohbad ti káṣọ fún kí Mohbad tó kú, kó tiẹ̀ ṣe fa àwọn aṣọ yẹn pamọ́ báyìí. Ó fa àwọn aṣọ yẹn pamọ́. Tó bá di kàráǹgídá, kó lọ ra àwọn aṣọ tuntun tuntun lórúkọ ara ẹ̀, ó sì máa wọ̀ lásìkò yìí. Àwọn tó ń bu wípé ogún ọmọ ẹ̀ ló ń lé is part of nǹkan tó fi máa counter ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún kó fi ara ẹ̀ sípò ọ̀wọ̀ lásìkò yìí. Ọ̀rọ̀ Wùmí, Wùmí ti tẹ́, ó ti kàbùkù, ó ti fi àtẹ́tẹ́ dì í, ó ti bẹ̀rẹ̀ wótòwótò, ó ti bẹ̀rẹ̀ wérewère. Mo gbà wípé
Agbára Ọlọ́run ó ju agbára ti ènìyàn lọ. Pé Mohbad ló jábàálẹ̀ òun, òun ló dé fúláwà òun. Ẹjọ́ ló ń rò yẹn, ẹjọ́ ló ń rò. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ tó ń sọ yẹn, ẹ jẹ́ ká fi ilẹ̀, ká mójú kúrò lọ́rọ̀ ẹ̀. Nǹkan tó pa Mohbad òun là ń retí. Bí ò sọ, àṣírí yẹn máa tú, ó dẹ̀ tí ń túbọ̀. Ṣùgbọ́n tí ń wá dàrú ṣàkiri ń sìn, tọwọ́ ò bá tí ì tẹ́ through àwọn nǹkan tí iṣẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣe underground, wọ́n ti ń wá Dàrúsà ń sìn. Tọwọ́ bá tẹ Dàrúsà, gbogbo nǹkan tí tán sè tí ilé fi jó, tó dídí ọmọ fi kú mọ́ wọn lọ́wọ́, ayé á bá wọn gbọ́. Ọwọ́ ò tí ì tẹ̀ wọ́n ni. Ọ̀rọ̀ Prime Boy, torí táìmù mo ṣe ń gé pépèpé. Ọ̀rọ̀ Prime Boy, ìgbésẹ̀ tó gbé yẹn, inú èmi náà dùn, inú gbogbo èèyàn ló dùn sí, torí pé ó ti fi ẹnu ìfáìtì Wùmí táwọn ọlọ́pàá ò jẹ́ kán ríra. Petition tó kọ yìí, tó bá wo àwọn ọlọ́pàá kan treat ẹ̀, tó bá wù wọ́n kán mọ́ treat ẹ̀, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run tó ju ti ènìyàn lọ, á dáàbò bo Prime Boy. Agbára Ọlọ́run tó ju ti ènìyàn lọ á dáàbò bo Prime Boy. Gbogbo àwọn tó ń ṣọ́, tó ń dọdẹ ẹ̀mí ẹ̀, ẹ̀mí ara wọn náà fi máa di, torí Bíbélì sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń dọdẹ ẹ̀mí ẹ̀, ẹ̀mí ara wọn náà fi máa di, ẹ̀mí ara wọn náà fi máa di. Tó bá dẹ̀ di kàráǹgídá, kí Prime Boy kó wá ọ̀nà kó contact Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kó rí fíìlì ẹ̀ fún un. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá gbọ́ wípé ó jẹ́ ọ̀kan nínú àwọn witness tó máa support ẹ̀rí bàbá Mohbad, mo mọ̀ wípé kò sí nǹkan tó máa ṣe pẹ̀lú agbára Ọlọ́run, torí ọkùnrin yẹn á rí i pé òun fi ọ̀rọ̀ ẹ̀ kọ́ sí ìjọba lọ́rùn wípé kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣe. Olúwa ràn wá lọ́wọ́. Iléeṣẹ́ yín ò ní jóná, ọpọlọ yín ò ní jọba o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Tí mo bá gbọ́ voice message yìí, mo lọ́kì. Ó dàbọ̀. Màmá wa tó ń ṣe birthday lénìí, mo kí wọn, wọ́n kú oríire o. Ẹ̀mí wọn á ṣọ̀pọ̀ rẹ̀ o. Ìgbà ọdún ọdún kan ní o. Wọ́n á jẹun ọmọ o. Wọ́n á jẹ́ nínú àlàáfíà àti nínú ìlera o. Lórúkọ Jésù Olúwa wa, àmín.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ẹ kálẹ́ Alájì, ẹ má bínú pé voice note mi pẹ́ kó tó wọlé. Ẹ jọ̀ọ́, bọ́jà bá ti rí kí people's opinion tó tán, ẹ bá mi play ẹ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ tí mọ́mí wa yìí ń sọ lọ́wọ́ ni, lóòótọ́ ni bí kò jẹ́ sí ìbínú sí bàbá Mohbad. Ẹ bá wa pè bàbá Mohbad, kẹ bá wa sọ fún wọn, ẹ bá wa wọ̀n wọn pé must he grant interview anyhow? Ṣùgbọ́n ní lọ́ọ̀yà, irú interview tán grant tí bọ̀bọ̀ kékeré, bọ̀bọ̀ yẹn tí ò tẹ́gbẹ́ Mohbad tó ń grant interview tó ń fi yín ṣe lẹ́yà tẹ̀yìn sóyìnbó tó ń fi yín pa, ṣé àwọn náà ò rí wọn ò wo interview yẹn lẹ́yìn wọn ò tún tún wò lẹ́yìn ìgbà tó ṣe interview ni? Ṣé wọn ò wojú ẹni tó yẹ kó grant interview pẹ̀lú wọn ni? Now, irú earring tí wọ́n ní wọ́n gbé sí wọn tó ń létí wọn, photoshoot ní, everybody knows that. So gbogbo kí ni wọ́n fi ń lè wọn? Ṣé àwọn náà ti tó kẹ́kọ̀ọ́ ni? Ẹ̀kọ́ ti kẹ́kọ̀ọ́ náà. Ó dà kí àwọn gan ikú ọmọ wọn kò ká wọn lára wọn wá justice ní real ibi tó yẹ kó ti wà. Must you grant interview anyhow? Ṣé bí interview ń pa wọn ni? Ah, so àwọn kan ṣe nǹkan tó ń bí ọ̀nù ẹni tá à ń torí ẹ̀jà tó bèèrè pé tó níta ló ń jà lẹ́kùn lé òun.
Ẹ sọ fún èmi ní púpọ̀ láti sọ ẹ wọ́n nu wọn. Then Joseph Mohbad tá à ń sọ yìí, Alhaji, if care is not taken, mi ò rò pa lè rí o, torí àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọn tájí ọ̀rọ̀ yìí ṣe mọ́ lórí, wọn ò fẹ́ ká justice. Nǹkan tí mo tí ń bá advice pé ká ṣe, pé ẹ bá lọ́yẹ̀ bàbá mi bá sọ̀rọ̀, kó try as much as possible kí DNA kó ṣeé ṣe. So tí DNA bá ṣeé ṣe, tó yẹ ká lọ́ba ló lọ́mọ, fine, but tó bá ti ṣe lọ́ba ló lọ́mọ, kí wọ́n gba property Mohbad àti tó wà lọ́wọ́ ìyá Wùnmí ni àti tó wà lọ́wọ́ àbúrò ìyá Wùnmí ni, every damn property tó wà lọ́wọ́ kó gbà kí Wùnmí gbọ́mọ lọ́fẹ́ tó ní. So the only thing tí mo rò pé wọ́n lè ṣe nìyẹn, kó lè lọ sí ọmọ yẹn. So tó wá pé kí ni àwọn tó jókòó ti Joseph Mohbad, ikú Mohbad ó ta mọ́ so many people lẹ́sẹ̀ ní ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ kárí ìdájọ́ òdodo tí wọ́n nífẹ̀ẹ́ kí ìdí wọn ṣe sílẹ̀. So nǹkan tí mo ní kí n tún sọ lálẹ́ yìí nìyẹn o. Ẹ ṣé gan, ẹ máa bó ti bọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ajá Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà. A kú iṣẹ́ ní sà nínú studio ń bẹ̀, mo kí yín o. Mo kí gbogbo àwọn amẹ̀wá yín nínú studio ń bẹ̀. Ẹ kú àṣeyọrí ni. Àdẹ̀kù iṣẹ́ ọrẹ ẹ̀nà àṣekáláyọ̀ àtàlàáfíà o. Ah! Ajá Hamzat Quadri. Hey, April Fool ènìyàn ó ní agbára o. Ẹgbẹ́ mi jókòó tán pátápátá ni. Bẹ́ẹ̀ ṣe gbé mi sókè báyìí kan yẹ ṣí ẹ̀ nídìí mi ni. Ẹsẹ̀ mi kàn pa jọlọjọlọ lókè ni. April Fool ni mo ti ní kò sẹ́ni tó tó fún mi. Ìjẹta lèmi tiẹ̀ ti sọ wípé gbogbo àwọn ọ̀rẹ́ mi tán dájọ́ máa ń fúnra wa ní April Fool, kò sẹ́ni tó lè gbé mi sórí àga tí ò lẹ́sẹ̀, àbí bẹ́ẹ̀ ṣe gbé mi sórí àga tí ò lẹ́sẹ̀ lé ni o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àpò ètò náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mi tètè kí girama wa Alihaja Abibat. So ẹ bá mi kí wọn, kọ́lọ́n jogún ẹ̀mí gígùn àti àlàáfíà ara fún wọn pẹ̀lú ọdún tuntun tọ́lọ́n tún jẹ́ kí wọ́n rí ní ayọ̀ àti àlàáfíà. Kódà igba ọdún ọdún kan ní fún wọn o, nínú ọlá, nínú ẹ̀mí gígùn, àìkú baálé ọ̀rọ̀ fún wọn àtàwọn àtọkọ wọn àti gbogbo ẹ̀mí ọmọ wọn ní àpapọ̀. Ẹ ṣeun gan. Alhaji Hamzat Quadri, ṣe rí ọ̀rọ̀ Wùnmí, ó sọ wípé kò sí èèyàn kankan tó lè by force òun láti ṣe DNA. Alhaji Hamzat Quadri, mi fẹ́ máa dá sí ọ̀rọ̀ Wùnmí mọ́ lọ títí lọ bẹ́ẹ̀. Ṣé rí ọmọ tẹ́ ń wò yẹn, mi ì lè sọ fún yín wípé bóyá Wùnmí, she is not a educated person, she is a totally ignorant girl. Mọ̀mọ́ ayérayé òpònú òṣì. Ṣẹbọ ọ̀rọ̀ tó bá sọ lówùúrọ̀ kò ní sọ ní alẹ́. Even kan kó sọ̀rọ̀ ẹ̀ láàárọ̀ báyìí, kò lè sọ ní ọ̀sán. So ìgbésí ayé ọmọ yẹn, ìgbésí ayé burúkú ni. Ó dẹ̀ jogún ẹ̀ lọ́wọ́ ìyá tó bí ni. Ṣùgbọ́n mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ kinní kan o. Ṣe rí Wùnmí tẹ́ ń wò yẹn, ọ̀rọ̀ orí ahọ́n lásán báyìí ló sọ. Nítorí nípa ọ̀rọ̀ Prime Boy lánàá tí ó sọ̀rọ̀ jáde tó fi sue Wùnmí sí court, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ibi, àwọn òpònú ayérádà tó jẹ́ wípé wọ́n ń ti Wùnmí lẹ́yìn, wọ́n ní kò yẹ kí Prime Boy kó sue Wùnmí sí court. Ẹ̀dùn náà, ṣé àwọn people yẹn, ṣé wọn ò ronú ni? Tí wọ́n bá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí baba Mohbad kò tó nǹkan tó yẹ kó ṣẹlẹ̀, kò dẹ̀ dùn baba Mohbad, kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí baba Mohbad yẹn kó ṣẹlẹ̀ sí gbogbo ìdílé wọn lápapọ̀, gbogbo àwọn tó ń ti Wùnmí lẹ́yìn yẹn kó ṣẹlẹ̀ sí wọn, kọ́lọ́ọ̀ máa pa àkọ́bí wọn ní kọ̀ọ̀kan fún wọn, kọ́ mọ̀ pé yes, iná kékeré kọ́ lójú ọ̀tá baba Mohbad. Mo dẹ̀ wá fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan, Alhaji Hamzat Quadri, Wùnmí gangan fúnra ẹ̀ ó dídí mọ̀ wípé omi ti gbẹ lẹ́yìn òun, omi ti gbẹ lẹ́yìn yẹ, omi ti gbẹ lẹ́yìn Kàrímọ́. Ẹ̀sìn ayérayé náà máa ṣe gbẹ̀yìn ayé wọn, ẹ̀sìn ayérayé.
Máa ṣe gbẹ̀yìn ayé wọn. Tí Wùnmí ò bá mọ epo mi ti gbẹ lẹ́yìn òun, kí ló mú ìyẹ́ tí yẹ sá kúrò nílùú Nàìjíríà? Ìyá tó bí Wùnmí bá yé Wùnmí jẹ́ tán, ó fi Nàìjíríà lẹ̀, ó dẹ̀ sá lọ, ó sá lọ sílùú Amẹ́ríkà. Dájúdájú, tọmọ ẹ bá máa ṣe wọn kó kú sínú ẹ̀wọ̀n, ohun tó ṣe fún ọ nìyẹn. Nítorí ó yẹ tó bá jẹ́ pé ìyá rere tí ò ń ṣe ìyá burúkú, tí wọn ò jogún ìwà burúkú láti inú ìran wọn, ó yẹ kí ó dúró, kó dúró tí ọmọ ẹ̀. Ìyá yẹn sá lọ sí Amẹ́ríkà. Ibẹ̀ ló yẹ kí Wùnmí kó ti mọ̀ ẹ́ pé inú ẹbí tóun ti jáde, ẹbí rédèrèdè, ẹbí rádaràda, ẹbí rànràn ni. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ wípé òun ò rí ilé ayé wa, òun ò dẹ̀ rí inú ẹbí rere jáde. Nígbà tí Kàrímọ́ jáde tó lóun kúnlẹ̀, òun bẹ First Lady of Lagos, ìyàwó Sanwó-Olú. Ẹ rí ohun tí ìyàwó Sanwó-Olú tó fi dá a lóhùn ni. Ó ní kó má fi rádaràda, kó má fi kọ́ òun lọ́rùn. Ìyàwó Sanwó-Olú ó sọ fún Kàrímọ́ pé kó má fi rádaràda, kó má fi kọ́ òun lọ́rùn, nítorí tó bá jẹ́ pé bí Wùnmí bó ṣe pa ọkọ ẹ̀ jáyé lòun bá pa ọkọ òun jáyé ni, ọlọ́kọ òun ò ní débi tó dé yẹn. Ẹ ráyé wọn lóde bọ̀tá ní àbáríbáwí tí ó bá ń ṣe Lagos State Governor Sanwó-Olú, tí ó lè pàṣẹ fún Lagos State Nigeria Police kí wọ́n dìde, kí wọ́n kó Wùnmí, kí wọ́n kó gbogbo ọmọ ṣe tó 17 nínú ilé yẹn láti ọjọ́ tí wọ́n ti ṣekú pa Mohbad ní ọjọ́ Sunday. Láàárọ̀ ọjọ́ Monday, ó yẹ kí wọ́n ti kó gbogbo wọn, tàbí kó tiẹ̀ tó wá di ọjọ́ Tuesday gangan tí Wùnmí bẹ̀rẹ̀ sí pé fake mother to Mohbad, pé kí wọ́n wá, tó ń pe bàbá Mohbad, ó yẹ kí Nigeria Police kò ti kó wọn. Irú ilé ayé wo la wà báyìí o? Alhaji Hamzat Quadri, omi ti gbẹ lẹ́yìn wọn. Ìyá Wùnmí gangan ó ti ti Wùnmí wọ kòtò ẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n kú ni. Kàrímọ́ tẹ̀ ń wò yẹn, Kàrímọ́ ló kọ́kọ́ jáde kpurukpuru ńgbà tí Mohbad kú. Ó ní igbó tí Mohbad mọ̀, ó lóun ló yí Mohbad lórí. Ṣé wàá rí Kàrímọ́ ẹ̀ ló ṣe padà jáde, ló wá padà jáde, ló wá kúnlẹ̀, ló ní pọ́n fẹ́ pa ọmọ. Gbogbo ìran wọn pátápátá, apànìyàn ni wọ́n, apànìyàn. Ọlọ́dẹ wàá jù wọn lọ. Ṣẹ́rí ètò ń ṣe yìí, wọ́n á kú sẹ́wọ̀n ni. Kàrímọ́ gan, wọ́n sì máa dìpọ́tì ẹ̀ kúrò ní Amẹ́ríkà yẹn, tó máa wá ṣẹ́wọ̀n nílùú Nàìjíríà. Nǹkan kan ṣo tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Alhaji Hamzat Quadri, Prime Boy, ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún ẹ. Tẹ́wọ́ kó gba àdúrà yìí. O ò ní ìṣòro kankan rárá o. Ààbò Ọlọ́run ti wà pẹ̀lú ẹ. Ṣùgbọ́n o ò ní ṣánkú mọ́ ìyá àti bàbá tó bí ẹ lójú. Ṣùgbọ́n o ò ní ṣánkú mọ́ ìyá àti bàbá tí wọ́n bí ẹ sórí ilẹ̀ alààyè, o ò ní ṣánkú mọ́ wọn lójú. Ọlọ́run á bá mi jogún ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún ẹ. April 15, a máa wọ́ Wùnmí dé court, o máa kojú ẹ̀. Àwọn spending pẹ̀lú nọ́ọ̀sì Fèyíṣará, àwọn náà níṣòro ayé wọn, tó bá wù wọ́n kí wọ́n sọ̀rọ̀. Ọlọ́run á fún ẹlẹ́mìí gígùn àtàlàáfíà ara, wàá fi deliver gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ pátá. Alhaji Hamzat Quadri, ẹjọ́ ètò rẹ Ọlọ́run, ẹ bá mi deliver ọ̀rọ̀ mi nítorí service ò jẹ́ kí n sọ̀rọ̀ ní program lẹ́nu. Ẹ ṣeun gan, ó dàárọ̀ sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ kó òǹgbẹ o, ẹ̀mí tó bẹ̀rẹ̀ lásìkò o. Hello, Alhaji Quadri Hamzat.
Ẹ kó òǹgbẹ o. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ láṣìkà o. Ẹ ṣeun gbogbo gbà wá o. Ẹ bá mi kí àyè bọ̀bọ̀ àti díje bá àtàdùfẹ́ eléwì o, pé wọ́n kúṣẹ́ takuntakun, ẹ̀yin náà gá wọn kúṣẹ́ takuntakun o. Ọ̀rọ̀ Wùmí àti ìyá Mohbad mo fẹ́ dá sí. Ẹ mà gbà wá lọ́wọ́ Wùmí. Wùmí tó sọ pé Mohbad ló já ìbálẹ̀ òun, pé títí dàsìkò tó ń wà yìí, pé Wùmí pé Mohbad nìkan ló gà ya òun. Ẹ jàre, ṣé wọ́n lè gbóná ayé lára fún Wùmí pé kó wá mú, tó bá ti jẹ́ pé Mohbad ló já ìbálẹ̀ àti pé Mohbad nìkan ló gun àyà ẹ̀, ó lè mómi ayé lála yẹn? Ní nǹkan tó ti sọ pé ṣe ló pé transformer ẹ̀ káàkiri gbogbo ìgboro Lẹ́kí. Èmi ò máa mẹ́yàn tó ní ìrẹ́ èèyàn tó parọ́ ojúkorojú bí ti Wùmí rí o, tó kàn ṣe bí bóyá àwa tó ń sọ̀rọ̀ fún pé tá àkàntì ẹ̀mọ́ nǹkan tá à ń ṣe ni òkò tẹ̀ mọ́ lọ́tọ̀ ìwà fẹ́ pamọ́. Ó ní Mohbad ló gbà báyìí, ó ní títí dàsìkò tó wà ẹ́, ó ní Mohbad nìkan ló gàyà ó. Wùmí òun pa pẹpẹ irọ́, pẹpẹ irọ́ òun pa lórí ọ̀rọ̀ Primeboy. Primeboy, wọ́n ti bá ẹ sọ̀rọ̀ láàárọ̀, wọ́n ti bá ẹ sọ̀rọ̀ lọ́sàn-án, wọ́n bá ẹ sọ̀rọ̀ lálẹ́, wọ́n bá ẹ sọ̀rọ̀ lóru, pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó wà nínú ẹ̀ ní kó máa tú síta. Ìwọ náà tiẹ̀ ṣẹ̀rọ̀ kù sínú, ṣẹ̀rọ̀ kù sínú. Ó kèé nìsín, Wùmí sọ pé ọ̀rẹ́ ọkọ̀ ní ẹ́, ọ̀rẹ́ ọkọ̀ tó bá jẹ́ pé mọ̀ pé ọ̀rẹ́ ọkọ̀ ní ẹ́ ni, pé ọ̀rẹ́ Mohbad ní ẹ́ ni, tó yẹ kó máa ròpù ẹ báyìí, tó yẹ kó máa ròpù ẹ níwọ̀n tó jẹ́ pé ṣe nìwọ pẹ̀lú Mohbad ṣe lẹ́jọ́ ṣe kékeré dìde, tó yẹ kó máa ròpù ẹ, tó yẹ kó kí Wùmí kó máa ròpù ẹ báyìí, àti àtìyá Mohbad kó máa ròpù ẹ. Ó jẹ́ ti tètè wà náà tó máa fi gbára ẹ. Prime Boy, ó jẹ́ ti tètè ẹrù wúwo tó gbélé ẹ lórí kó tètè yí dànù, kó yẹrù kó yẹrù kó lẹ́rù, kó yẹrù fún Mohbad àti Wùmí, kó yẹrù fún ìyá Mohbad àti Wùmí, kó yẹrù wọlé wọn lórí. Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí, ìlẹ́ o, òun pa abiyamọ ayé, òun pa abiyamọ òde ọ̀run. Àwa gan náà àtúwá pa abiyamọ ayé, àtúwá pa abiyamọ òde ọ̀run. Òun pe Sanwó-Olú, òun pe ìyàwó Sanwó-Olú. Àwọn abiyamọ ayé àti abiyamọ ọ̀run náà, àtúwá pe Sanwó-Olú àtìyàwó ẹ̀. Kọ́ bá wa dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kọ́ bá wa dá sí, kárí àwọn tó pa Mohbad. Àwọn èèyàn kan ló wà níbi tó ti pa Mohbad yìí. Àwọn kan ní Mohbad dédé para, àwọn èèyàn kan ló pa. Àtúndẹ Sanwó-Olú náà àtìyàwó ẹ̀, first lady, kó bá wa bẹ̀ yìí, kó bá wa bẹ̀ Wùmí, kó jẹ́wọ́ ẹni tó pa Mohbad, torí Wùmí wà ń bẹ̀ nígbà tó pa Mohbad. Kó jẹ́wọ́ bó ṣe rí nìyẹn o, kó jẹ́wọ́. Ìyá Mohbad, Kàrímọ́, gbogbo ilé ẹ̀fọ́ kan ṣe iṣẹ́ ojú òkàntẹ̀ kì í tì yí níná. Àtẹ̀yìn àti ìyá Mohbad tó ojú òkì tì yí. Ìyá Mohbad ní tiẹ̀ abọ́ sórí Facebook, á bẹ̀rẹ̀ kan family pa ìtàn 19th century, 19th century tí òtọ́ ni tó béèrè lọ́wọ́ ẹ̀. Ikú tó pọ̀ mọ́ ẹ̀ ní gbogbo àgbáyé máa ń béèrè, tó bẹ̀rẹ̀ tó fa ìtàn tó fàtàn ránù káàkiri aláìní ti gún. Gbogbo family ìyá Mohbad yìí ṣe ló tó bá rí gbogbo family wọn, yẹ kán kò kúta pa gbogbo wọn dànù ni. Kí ló dé tàn ní ìtìgún ní family wọn? Ìtìgún mà jìnnà sí wọn o. Kí ló dé? À ó ga o. Ìyá Mohbad, o tún rò fún, o tún rò fún, òun rò fún Prime Boy, òun rò fún ẹ. Ó ga fún ẹ o, ó ga gan-an ni, ó ga. Sam Larry, Sam Larry tó na ọmọ ẹ káàkiri, tó jẹ́ pé ojú gbogbo ayé lórí pé Sam Larry tó na ọmọ ẹ kiri. Wọ́n tún fi Mohbad tán. Òun pẹ̀lú èèyàn kan tó tún jọ ń sọ̀rọ̀, ó ní wọ́n ti gbé sí ọ́ báwo ló kàn tẹ̀ ṣe tán. Ó ní all cases settle, all cases settle, tó wọ́n ti gbé sí. Ó nínú fíìmù lòkú tí ń yọ sí ìyàn.
Òòrí Sam Larry kò dẹ yín mọ́. Prime Boy ló ń dẹ yín mọ́ kiri kó ló pa ọmọ ẹ. Prime Boy tó jẹ́ pé kò bá wọn délé, kò bá wọn délé. Inú rògán yín gan kàn kó bára yín nínú ẹjọ́ òṣù, ẹjọ́ orí burúkú yín tẹ̀ ń rò kiri. Ẹ̀ ń kó bára yín ní ẹ̀ẹ́dẹ̀ mọ̀, ẹ̀ mọ̀. Ìyá dẹ̀ máa jẹ yín, ìyá máa jẹ gbogbo yín gbẹ̀yìn. Èmi ò rí obìnrin òṣì, obìnrin ìyá bíi tìyá Mohbad ní ìrírú ẹ̀rí nílé ayé. Ọmọ ẹ kú, tó yẹ kó wá justice fọmọ ẹ, ẹjọ́ ló rò kiri bí ṣe gbére. Ẹjọ́ tí ò sẹ́ni tó béèrè lọ́wọ́ ẹ, ẹjọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní family ní láti ìgbà tó ti bímọ àkọ́kọ́, tó ti bímọ ìkejì, tó ti bímọ ìkẹta, òun ló wá rò. Òun ní ti gbé òde sí léere wá. Tó bá jẹ́ kó tààrí family tó gidi wá ni, ó yẹ káwọn family ẹ̀ ti fà á láṣọ kó ti mú ẹ̀ tó níwọ̀ ìyá Mohbad tó ń pèrà ní Abọ́sẹ̀dé. Ẹjọ́ ìyá yẹn ni kó máa rò kiri. Wọ́n ní ọmọ àlè tán gbé wá fún ọmọ ẹ. Òun ló ti sọ pé ọmọ ẹ bàtà ṣe kì í ṣẹ̀bi ẹ 10%. Òun ni Wùmí fi promise ẹ pé tí o bá ti wí ní case, 10% ẹrù Mohbad pé òun á fún ẹ. Òun ló jẹ́ kó ń sọ kátàkátà, tó jẹ́ kó ń sọ kóbokòbo lẹ́nu. Gbogbo yìí òfò lómi ẹ̀fọ́ ń ṣe. Gbogbo yìí tá a bá ti mọ̀ ní ìmọ̀ ikú Mohbad, òfò ní gbogbo yín máa ṣe gbẹ̀yìn òfò. Ẹjọ́ bẹ ẹjọ́ aláàjì, ẹ bá wa sọ fún lọ́ọ̀yà Mohbad, gbogbo àwọn tó wà nílé, gbogbo àwọn 17 bí 15 tí Wùmí ní wọ́n jọ ń gbélé yẹn, ẹjọ́ kọ́ lọ sàkó gbogbo wọn níwèé pátápátá, kọ́ tó gbogbo wọn lọ kóòtù. Ẹjọ́ aláàjì, ẹ bá wa sọ fún lọ́ọ̀yà yẹn kọ́ lọ sàkó gbogbo wọn níwèé, kí gbogbo wọn kó fojú bọ́ ọ̀bálẹ̀ ẹjọ́. Irọ́ lẹ́pọ̀. A máa rí justice fún Mohbad, a máa rí justice òdodo, a máa rí fún. Ọlọ́run, family yìí ó ṣòro o. Family yìí, ẹni bá rí family yìí kó tó bá kó family yìí lọ́nà tí ò yà sòbìyà máa gbẹ́nu lẹ́sẹ̀. Family Wùmí àti family Abọ́sẹ̀dé tó pera ẹ̀ níyà Mohbad, ẹni bá rí family ẹ̀yìn méjèèjì lọ́nà, tó bá kò yín lọ́nà, tí ò bá sá fún yín, sòbìyà máa gbẹ́nu lẹ́sẹ̀ ni. Kí ló dé tí gbogbo yín ní olórí burúkú kalẹ̀ délé? Odidi ọmọ náà wà kú, kì máa ń ṣe wúrẹ̀, kì máa ń ṣajá, odidi ọmọ. Ẹ́ ìwọ ìyá Mohbad, ó tọ́ mo ti ń sọ, mo sì ń tún sọ, wàá dábàá wàá mọ̀ nǹkan tó ṣubú tẹ̀, wàá mọ̀ nǹkan tó ṣubú tẹ̀. Ṣé o sì ń rí èrò níwájú, orí èrò lẹ́yìn ẹ báyìí? Wàá dábàá wá fi ẹ lẹ̀ sínú ìyá ẹ. Gbogbo àwọn èrò tó ti rí wọ̀nyí, àwọn èèyàn tó ti rí tó ń rojọ́ fún, tó ti fọ̀rọ̀ yìí ṣe máa gbé lọ, mò ń wẹ̀ yìí. Ìjà bá yá, wá sì wọ pẹ̀lú Wùmí, wá fi yín sílẹ̀ sínú ìyá yín. Ara oníyà ni ìyá yín máa wà nígbà bá yá. Aláàjì, mo ti sọ ilé iná, mo dá mi dúró o. Ẹ bá mi kí gbogbo ilé o. Ó dìgbà kan náà ó dà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tètè bá wa dá sí i. Ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra, apá abínà la wà tí a ti mú ètò yẹn wá fún yín, People's Opinion, èrò ọkàn àwọn èèyàn. Òun náà lẹ ti gbọ́ yẹn o. Tó ìyá Èkìtì, àdúpẹ́ o. Ẹnjìnì Akínọlá tí wọ́n jẹ́ ẹ̀yẹ àkọ́kọ́, Mr Abdullahi ẹ̀yẹ kejì, ẹ̀yẹ kẹta nìkan la gbúrò wọn lórí People's Opinion. Ọdún wọn ti pèsè orí ètò lọ́sàn-án. Adẹ̀kí Mr Àfin àtọwọ́dá, àwa la dá wọn láàfin. Akí gbogbo àwọn mọ́mì wa náà tí wọ́n ti bá wa dá sí. Ẹ ṣé o. Lẹ́ẹ̀kan sí i, akí Alhaja Abibat wípé màmá wọn kú ọjọ́ ìbí òní o. Ọlọ́run á jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ já máa lọ́lé for now, ká lè láǹfààní àti tún padà tó bá di lọ́la. Ẹ ṣeun tí ẹ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.